Ojúmọ́ ire o. Ìbà Ọlọ́run Elédùmarè, ọba àjíkí, ọba àjígẹ̀, ọba tó dá ewé àti egbò, ṣùgbọ́n tó jẹ́jẹ́ ewé àti egbò lọ. Kábíyèsí rẹ̀ Elédùmarè o. Mo kí gbogbo ẹ̀yin yèyé, mo kí gbogbo ẹ̀yin bàbá láàárọ̀ yìí jákèjádò àgbáyé. Ẹ rí i pé bàbá wa tún jáde lónìí. Wọ́n ní àwọn lọ́rọ̀ sáwọn ọba àti àwọn ìjòyè àti àwọn ìjọba wa nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà, wípé ká máa kọ́ nǹkan tá a bá ní, ká máa pọ́n nǹkan tá a bá nílé. Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ní tá ò pọ́nlé ló ń fìyà jẹ wá, ló mú kó sì máa wọlú Nàìjíríà, kó máa ta ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá jákèjádò àgbáyé. A value nǹkan táwọn òyìnbó bá ti gbélé wa lọ́wọ́ ju nǹkan tiwa lọ. Ẹ jábẹ̀ lórí ewé àti egbò yìí. Ẹ wo àwọn oògùn táwọn òyìnbó ń tà fún wa, àwọn paracetamol oríṣiríṣi. Lẹ́nujọ́ mẹ́ta ìtẹ́ bá online, tó bá yọ oògùn kan jáde, tó bá ti ṣẹ́ sí méjì báyìí nínú Panadol yẹn, ẹ máa rí kinní kan bí irin tó jáde ńbẹ̀. Èyí túmọ̀ sí wípé àwọn oògùn òyìnbó tá à ń lò yìí, à ní kò dáa o, ṣùgbọ́n ó léwu ju àwọn nǹkan táwa nílẹ̀ Yorùbá tá a mọ̀ díẹ̀ lọ. Wọ́n á kàn déédéé kó ṣọ́ọ̀kì dé fún wa, à bẹ̀rẹ̀ sí ní kó jẹ. Nǹkan tó pákéjì sínú ẹ̀, a ò mọ̀. Ewu tó wà ń bẹ̀ ni pé wọ́n lè pákéjì anything. Àwọn tó ń já ṣọ́ọ̀kì sí méjì, tí wọ́n ń bá chip, tí wọ́n ń bá irin nínú ẹ̀, tó ń bá nǹkan bíi button nínú ẹ̀, tí wọn ò bá gé sí méjì, báwo ló ṣe fẹ́ mọ̀? Oògùn mélòó la wá fẹ́ ṣẹ́ni torí ń fọ́ tó kàn fẹ́ sáré da tramadol sẹ́nu àbí tó fẹ́ sáré lo paracetamol, ṣé òun ló máa gé sí méjì, ló máa wọnú ẹ̀? Inú oògùn mélòó la fẹ́ wò? Ṣùgbọ́n lọ́dọ̀ tí wá ń bí ewé àti egbò, tá a bá ti kájọ, tá a ti sè é lágbo, ó parí. Èmi ò gbọ́ rí pé èèyàn máa gbó jẹ̀dí, ó wá bẹ̀rẹ̀ sí ní pa bí ọtí, wá lọ kó sẹ́nu mọ́tò rí. Èmi ò gbọ́ rí wípé èèyàn lo overdose àgúnmórí ńṣe lèmi ò gbọ́ rí o. Ṣe ló jẹ́ pé èmi ò gbọ́ rí wípé nílẹ̀ Yorùbá tiwa, nínú ewé àti egbò wa, èèyàn lo overdose ọṣẹ àwúre. Mi ò gbọ́ rí. Àwọn nǹkan tó òyìnbó là ń lò lóverdose. Àìmọye nǹkan tiwa tí ò nídìí ká lu ọtí. Ẹlòmíì á máa ní heart problem, á máa ní ulcer, á tún máa mu ọtí. Meanwhile, àwọn ewé àti egbò wà tó jẹ́ pé tá a bá dà sínú ẹ̀kọ́ gbígbóná, tá a bá dà sínú omi lásán, tá a bá dà jẹ, oògùn yẹn á ṣẹ́. Ìdí nìyí tí bàbá fi ń sọ̀rọ̀, pàápàá jùlọ lórí àwọn tó tún sọ tó pe àwọn lágbófinró, tó yẹ pé tó bá ti rí ẹni tó mú lẹ́kùn lẹ́jà sínú báàgì, àbó mọ́ṣẹ́ ẹ̀rọ kan sínú báàgì, àbó ń gbé nǹkan kan dání tó lọ ṣe wípé káyé òun lè dá kó lè tẹ̀síwájú, láì ṣe pólùfin ìjọba, àwọn ọlọ́pàá tún máa mú wọn, wá tún máa fi wọ́n pawó. Gbogbo nǹkan báyìí afẹ́ bàbá làwọn fẹ́ kí ìjọba kó bá wa rí dá sí. Ẹni tọ́wọ́ ẹ̀ bá mọ̀ ò ní bẹ̀rù ẹjọ́. Ìdí nìyí tí bàbá fi jáde láàárọ̀ yìí. Wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa pé kọ́kùnrin wà kó má lè báyàwó ẹ̀ ṣe déédéé, pé nǹkan burúkú ni. Mo sì ẹbí bàbá lè lẹ́njọ́ mẹ́ta, mo ní, "Daddy, bẹ́ẹ̀ ti dàgbà, tẹ́ bá gbọ́ èjì bàbá, àyà ọ̀pọ̀lọpọ̀ ajá." Mo ní, "Daddy, ó yà mí lẹ́nu, mi ò wálé yín rí kẹ́ lo glasses." Bàbá ní àfìsẹ́yìn tí eégún fi sọ nìyẹn. Bàbá ní táwọn fi máa wọ 190, 200, wọ́n ní kò sí tó ń jẹ́ glasses tí ìpè Ọlọ́run ò bá dé, àwọn ò ní bí lọ. Mo ní, "How come?" Wọ́n léwé àtegbò ní, wọ́n lọ́lọ́run ló fáwọn, wọ́n ló wà fẹ́ni tó bá fẹ́. Bàbá máa ń pa òwe kan, wọ́n dẹ̀ máa ń sọ mọ́rọ̀. Wọ́n á ní oògùn òjìn, oògùn òwọ́n, owó ẹ̀ lójìn. Ẹni bá ti lówó lọ́wọ́ á ṣoògùn. Ọlọ́run ò ní fowó wọn wa, ọ̀nà wa là sí dáadáa. Daddy wa, bàbá wa, gbà fọlọ́run. Ẹ jọ, ẹlẹ́ni nǹkan tẹ́ ẹ fẹ́ sọ fáwọn ìjọba kó tó dìgbà náà, ẹlẹ́ni nǹkan kan tẹ́ ẹ fẹ́ sọ lórí wípé iṣẹ́ tẹ́ ẹ gbé sílẹ̀, wípé àwọn nǹkan wà nínú ẹ̀ yàtọ̀ sí tùràrí tá fi ń yọ àlùjọ̀nú kúrò nílé, tá fi ń yọ àìsàn kúrò lára, yàtọ̀ sí ọṣẹ arọ́bí. Ẹlẹ́ni nǹkan kan tẹ́ ẹ fẹ́ kí gbogbo ọkùnrin tó wà ní ayé láti 40 lọ sókè tẹ́ ẹ fẹ́ kọ́ mọ̀ nípa sétọ̀, nípa kí nǹkan ọmọkùnrin kó má gbérí dáadáa, nípa tẹ̀sọ́. Ẹ jọ, ǹjẹ́ lè ṣàlàyé fáwọn èèyàn? Wọ́n gbọ́ yín báyìí sà.
Etí mo kí ilé, mo kí gbogbo ìjọba àti ìjòyè.
Wọ́n ń dá yín lóhùn sà.
Gbogbo yín ni mo kí pátápátá.
Ẹ ṣeun sà.
Láì ku ẹnì kankan, kò kọ ọmọdé, kò kàgbà. Lénìí, tí mo fẹ́ fi yé yín ni pé ọmọkùnrin tó bá ń bẹ láyé lénìí, ẹ̀tọ́ ọmọkùnrin ni pé kó ṣe déédéé lára ìyàwó rẹ̀. Ẹ̀tọ́ ọmọkùnrin ni. Àmọ́ ǹgbà tí ò bá ṣe déédéé lára, tí ò bá tọ́jú ara ẹ̀, kò lè ṣe déédéé. Tó ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ìdílé mi wà tí wọn ò tọ́jú ara wọn, tó jẹ́ pé ọkùnrin àtobìnrin, tó jẹ́ pé n tí ń ṣe ìtọ́jú ara nínú nǹkan ọmọkùnrin tàbí nǹkan tóbìnrin, tí wọ́n bá ń jẹ nǹkan míì tí ò yẹ kí wọ́n jẹ, ó ṣeé ṣe kí àrùn ó ṣẹlẹ̀ sí.
Àwọn èèyàn dẹ̀ ń sọ pé nǹkan báyìí ló fà á tọ́pọ̀lọpọ̀ ìdílé fi dàrú, tó ọ̀dẹ̀ lè sọ síta. Ǹjẹ́ kí lẹ lè rí sọ sí?
Ìdílé dàrú tí wọn ò fi lè sọ síta ni pé ńgbà tó jẹ́ pé àìnífẹ̀ẹ́ ara wọn ni. Wọn ò nífẹ̀ẹ́ ara wọn, wọ́n fẹ́ máa da ara wọn.
Obìnrin tó wá wá lẹ́nu ọjọ́ mẹ́ta nǹkan tó ń ké wípé òun fẹ́ ọkọ òun, ṣùgbọ́n ṣá kò lè bá òun sùn dáadáa, kò dẹ̀ lè sọ síta. Kí lẹ rí sí yẹn?
Tó ní pé ó pa ara, ó kàn ó fi ìyà jẹrẹ ẹni, ó para ẹ̀ mọ́ lásán. Ìpara ẹni mọ́ yẹn kò wúlò tayọ pé kó sọ síta pé n tí ń ṣeun rè.
Tó bá nífẹ̀ẹ́ rẹ̀, kó pariwo fún síta. Ẹ torí àwọn tó lọ ń bá dádì tí wọn ò fún wọn lọ́ríjìnà ni.
Fún wọn lọ́ríjìnà.
Ẹ ló ń fà pé kọ́ máa fẹ́ra wọn ṣe lẹ́yà.
Wọ́n wá ń parọ́ fún wọn. Irọ́ tí wọ́n wá ń pa fún wọn yẹn, àwọn tẹ̀lé nírọ́. Màá sì yẹ kán tẹ̀lé nírọ́. Ó yẹ káwọn náà múra kán gbéra wọn síta pé nǹkan báyìí ní í ṣe mí, fún ẹni kó tọ ẹni tó lè.
Ó túmọ̀ sí pé bẹ́yìn àgbà ṣe sọ wípé bòmí mọ́ra kí n pa ọ́ lórúkọ tárùn ń jẹ́, tú mi síta kí n fi ẹ́ lẹ̀.
Ẹ wọ́n wá Yorùbá wá ní ọwọ́ tí bá ń dunni téèyàn bá fi pamọ́, ọwọ́ yẹn á jẹrà ni.
Já elikai.
Ọwọ́ tí bá ń dunni tá a gbé pamọ́.
Èèyàn kì í fi pamọ́.
Èèyàn kì í fi pamọ́, ọwọ́ yẹn máa jẹrà ni. Ṣùgbọ́n tó o bá gbọ́ ọwọ́ tí dùn mí rí ayé rèé, wọ́n á gbọ́ tiẹ̀, wọ́n á dẹ̀ tọ́jú ẹ̀ débi pé nǹkan yẹn ó máa ṣe. Tó ń fa pé kóbìnrin mọ̀ kọkùnrin mọ̀ lè ṣe nǹkan kan tí àrùn bá ń bẹ lára ọkùnrin tó di pé ọ̀ lè ṣe ẹ̀ẹ̀kan, ọ̀wọ́ tó ń ṣe méjì, ọ̀tún lè ṣe tó ń ṣe mẹ́ta, tó ń ṣe mẹ́rin, ọ̀tún á lè ṣe ẹ̀ẹ̀kan dáadáa, gbogbo ẹ̀ wá ń parẹ́ mọ́ra ẹ̀ la.
Ilé ti wó.
Ilé ti wó, ilé ni wó nìyẹn. Ìyàwó sì máa kí gbẹgbẹ kí ni ó dàgbà olóbìnrin ò ní ṣe ṣìnà. Obìnrin ó ṣe ṣìnà ìgbà tó bá jẹ́ pé ọ̀ lè ta búẹ́búẹ́, obìnrin á gba bòmíì lọ. Ẹ sì máa sọ pé ó ń yàlè.
Àlọ́ láburú ọkọ, ẹ̀gbọ́n ọkọ, aráalé ọkọ ń gbà míì.
Ẹ sì máa yàlè.
Bọ̀dá àdúgbò.
Bọ̀dá àdúgbò Ẹ dáadáa, wọ́n máa bá a ṣe.
ló máa help chairman. Allahu Akbar.
Àbáníṣe yẹn kò sí kò bá.
Daddy, kí lẹ wá ní láti ran gbogbo ọkùnrin lọ́wọ́, particularly láti 40 lọ sókè? Kí ni yẹn ń jà gan báyìí?
Láti fi ràn wọ́n lọ́wọ́ ni pé tí wọ́n bá mú owó wá, tí wọ́n bá a ṣe ń sọ, tá a bá rí owó, á bá wọn ṣe nǹkan tó jẹ́ ọ̀ríjìnà tó dáa, á sì bá wọn ṣe tí ó máa jẹ́ kókó oògùn ẹ̀ ní.
Ẹ ti ní solution ẹ̀ lọ́wọ́ tó bá dé.
Ẹ̀ ní tó bí wọ́n bá dé, òun la máa fún
Kò bá jẹ́ tọ̀ṣọ́ tó jẹ́ kókó ti kú pátápátá, ìbá jẹ́ pé ó ń da omi lára ní ìṣẹ́jú 2.
Bó bá wá jó ń súnkì ní tí ò yọ Tí ò jáde dáadáa, Ọlọ́run á gbọ́.
tí ò jáde dáadáa. Iṣẹ́ wà.
Iṣẹ́ ẹ̀ ní.
Ǹjẹ́ kò jẹ́ bó ṣe jẹ́, ẹ̀yin èèyàn wa?
Bó ṣe rí ni o.
Òun ni bàbá ń sọ yìí o.
Tó.
Wọ́n ní pé àwọn ti gbé dé ní pípọ̀ ní bíbà fẹ́ni tó bá ti ṣe tán láti ta mọ́ra fúnra ẹ̀.
Ó ní. Ẹni tó bá ṣe tán Mọ́ra.
Má wòra ẹ o.
Má wo rẹ̀ níran tọ́jú. Ìjọba, mo fẹ́ báyìí sọ̀rọ̀, àtọmọdé ìjọba ọkùnrin àtobìnrin, àtọlọ́pàá obìnrin àtọlọ́pàá ọkùnrin, gbogbo yín ni mo fẹ́ bá sọ̀rọ̀ o. Àti ìfẹ́ tọ̀, gbogbo yín ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ní tó ṣe ni pé àpọ́nra wa lé fún oògùn tí gbogbo wa ń lò ní Nàìjíríà. Àwọn òyìnbó pọ́nra wọn lé ju bá a ti ṣe bá a ṣe wà yìí lọ. Ẹ rí bẹ́ẹ̀. Ní tó ṣe ni pé oògùn téèyàn ṣe ńgbà téèyàn bá ń fẹ́ tọ́jú ọmọ ẹ̀, tó mú ọmọ ẹ̀ pé ó da oògùn yìí àwúre nìkan máa lọ lò ó, tí àwọn ọlọ́pàá sì wá dé tí wọ́n ń kàyàn mọ́ lójú ọ̀nà pé àfi bó bá gbowó lọ́wọ́ ẹ̀ tí wọ́n yàn án jẹ. Èyí tó ṣe ni pé èèyàn gan ọ̀rọ̀ yẹn, ńgbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, ó ti ẹ̀tẹ́ ẹ̀mejì tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn pé ìjọba Èkó ní kinní yẹn ti ń ṣẹlẹ̀ jù.
Kí ló kan yellow? Kí ló kan wọ́dà pẹ̀lú plate number?
Kí ló kàn yẹn tó wá jẹ́ pé àwọn abẹ́ máa dá wọn lọ́nà ká máa gbowó lọ́wọ́ wọn? Ṣé owó tí ìjọba ń san fún ẹ̀yin ọlọ́pàá, ṣé kò tó yín jẹ ni?
Tó bá ti wá di pé èèyàn mú nǹkan dání bí ètò, wọ́n wá tún tojú bọ̀ ṣẹ̀ṣe.
wá mú nǹkan wá, Tójú bọ̀ ìṣẹ̀ṣe, tẹ́ wá tójú bọ̀ ògùn tí ọmọ Nàìjíríà ṣe, ọmọ Oòduà, tó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn.
Ó léwu.
Ẹ̀yin ìjọba náà, ẹ̀yin ọlọ́pàá àti gbogbo Oòduà náà ní, ṣùgbọ́n ẹ fẹ́ yọ ara yín lẹ́lẹ̀ tó ẹ bá wá tẹ́ ẹ bá ṣọ́ra yín.
Ó léwu fún wọn.
Tó ẹ bá ṣọ́ra yín, ewu ń bẹ lára yín o. Torí kí ni pé àfi tẹ́ ẹ bá rìn lérí ilẹ̀ ayé. Ẹ ti gbọ́, àfi tẹ́ ẹ bá rìn lérí ilẹ̀ ayé o. Kókó bẹ̀ ni pé kí kálukú sọ̀rọ̀ ẹ̀. Ẹ̀yin ìfẹ́ tọ̀, ẹ ṣọ́ra yín, ẹ wá.
Kọ́dẹ̀ bá wa báwọn ọlọ́pàá wa sọ̀rọ̀.
Àwọn ọmọ yín tí ó ń tẹ̀ ń kó kiri, ẹ wá, ẹ bá wọn sọ̀rọ̀.
Àwọn ọmọlúwàbí àárín wọn, kọ́ bá wa báwọn tí ò ń ṣọmọlúwàbí sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ bá yẹ ya wèrè, oògùn wèrè wà o. Bó ti rí nu.
Kò jẹ́ bó ṣe jẹ́ ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o. Bàbá ní ká ṣe ra wa dáadáa nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní tara wa láṣẹ. Àfẹni tí ò bá tẹ̀lẹ̀, àfẹni tí ò jata, tí ò jẹ́kù, tí ò mumi o, táfẹ́fẹ́ ò dọ́dọ̀ ẹ̀. Wọ́n ní pé ẹ̀yin alágbára, ẹ má ṣe pọ̀ agbára lò, torí wípé kí ni ọba òkè ń bẹ tó ń ṣèdájọ́ Àfihàn pẹran tí ò dájọ́ dáadáa. Kò jẹ́ bó ṣe jẹ́. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Ìtẹ̀síwájú Adúláwọ̀, the founder of Májẹ̀mú Adúláwọ̀ Foundation, aka Tàgbẹ̀ Tọlọ́dẹ Welfare. Ẹ parapọ̀. Bàbá tẹ tí ń gbó wọn látàárọ̀ náà ni bàbá wa gbà fọlọ́hún. Ẹ ṣeun, ó dìgbà kan náà. Nọ́mbà tẹ́ lè pèsè lẹ́ẹ̀kan sí: 09159531211. Coordinator number nìyẹn. Tẹ́ ẹ bá fẹ́ rí bàbá, a ó fún yín lófin tó guide ẹ̀. Kò jẹ́ bó ṣe jẹ́. Ohun tí ò bá níláárí là kì í jẹ́ kó níyì. Ohun tó bá níláárí, a máa ń pọ́n ni. Àìjẹ́ bẹ́ẹ̀, ayé àtàlábùkù. Wọ́n ní onígbà ló ń kọ́kọ́ pe gbẹ́ lákùúfọ́ káyé tó pè nígbà kólẹ̀. Ayé wa ò ní bàjẹ́ o. Ẹ ṣeun.